I'm Gbadebo Rhodes-Vivour, and I'm Labour Party candidate for Governor of Lagos State.
Ìjà, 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 ìjà ńlá lélẹ́yìí o, ìjà ńlá ni. Ìjà, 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 ìjà. Kájá dúró kẹkùn dúró kẹkùn dúró. Káwá múrù ẹkùn káfíńlá já lọ́wọ́. Ọ̀rọ̀ yìí ò nílẹ̀ wọ̀ o. Ọ̀rọ̀ àṣírí tí o gbọ́dọ̀ rí ta. Ẹ kìlọ̀ fún ìpín kó má fẹnu kan yọ o. Ṣoṣo méjì yìí ò gbọ́dọ̀ fojú kan ra wọn o. Èèwọ̀ ni o. Látàyé ńlá látàyé báyé. Ìràwé kì í tàgbé láyà o, kì í tàgbé láyà o. Ìjà, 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 ìjà.
What arrant nonsense! Eh? Irú yamayama wo nìyẹn? Nuisance ni bàbá ẹ̀ náà. Nuisance ni bàbá ẹ̀. Rubbish. Lójú ta ni náà?
Oṣù tó dẹ̀ mí. Ìwọ láyọ̀ tó dẹ̀ mí. Wo èní máa pa ẹ́. Mo fẹ́ pa ni. Màá gún ẹ yánnayànna. Màá gún ẹ tán, màá sọ bíbá yìí bẹ̀rẹ̀ ẹgbẹ́ ọ̀dẹ. Ìwọ.
Mi ò mọ̀ pé cemetery nílé ẹ̀. Ìwọ lójú kan yìí. Kékeré ló ti fọ́ lójú.
Lẹ́nu ẹ̀.
Wàá
Ṣé yẹ tọ́ sẹ́nu rárá?
Ìyẹn èmi. Wàá tẹ́.
Èmi.
Wàá tẹ́.
Tí n bá gún ẹ tán.
Kó má jẹ́ ọmọ ẹ tó wà láàrin wa, máa bó ẹ mọ́ bẹ́ẹ̀. Ṣé ó mọ̀ mí?
Níwọ̀.
Ó mọ̀ mí when I was much younger. Ó mọ̀ mí gidi.
Oh.
I will kill you. I will keep your bone for an evidence. Orí ẹ dàrú. Èmi ló bá sọ gbogbo yẹn. Máa nà ẹ jù. Máa bó ẹ mọ́lẹ̀.
It's okay.
Ìwọ rádaràda yìí.
O ti rí nǹkan kẹ́wọ́ lé mi o. O rí nǹkan kẹ́wọ́ lé mi.
Èmi ni wọ́n máa dín pẹ̀lú ẹ̀. Wàá dín pẹ̀lú èmi. Tó o bá rí ẹsẹ̀ mi nínú ilé ẹ̀ látòní lọ, call me bastard.
Bastard ni ẹ ṣẹlẹ̀, kò ní ìdí kí ṣe máa pè é bastard.
Mo ti gbọ́.
Ibikíbi tẹ́mi pẹ̀lú ẹ bá ti pàdé, kódà street yìí gan, ò gbọ́dọ̀ débẹ̀. Estate mi gan tó bá wá bẹ̀ ó kú tán.
Ìyẹn èmi.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Ìyẹn èmi. Ṣé mo ṣe rẹ́rìn? Ẹ̀rín ẹ̀ ló pa mí o.
Ẹ̀rín ẹ̀yẹn ló dẹ̀ máa di ó máa dẹkún sí ẹ lẹ́nu.
Ẹ̀rín ẹ̀ pa mí.
Ó máa dẹkún sí ẹ lẹ́nu.
Ẹ̀rín ẹ̀ ó pa, ẹ̀rín ẹ̀ pa mí. Ojú ìgò, ẹ̀rín ẹ̀ pa mí. Mo ti gbọ́ orí ẹ̀mí kòkò tọ̀. Ìwọ ìkàdá ìjà tí olórí ibú. Ìkànnì ẹ̀, ìkànnì ẹ̀, ìkànnì ẹ̀. Kó má jọ ọmọ ẹ̀ tó máa bọ̀ ẹ̀ mọ́ bí, máa bọ̀ ẹ̀ mọ́ bí jù, máa bọ̀ ẹ̀ mọ́ bí.
Ìwọ níwọ̀ kọ́ńtákùntẹ̀ yìí.
Ikú ló gbé ẹja.
Daddy, daddy, báwo lẹ ń ṣe báyìí náà? Ẹ daddy, òbí nílé yóò bẹ́.
Mo fẹ́ pa ni, mo fẹ́ pa ni.
Daddy, kí lè ṣe yìí?
It's okay. Kò ní ìdí.
Lómi tó máa lómi lásẹ̀jà jìnnà.
Ṣé mo lálàá ni?
Ẹni rán o, ẹ wo bọ̀rọ̀ yìí ṣe ń lọ.
Gbogbo ilé ìbáyìí lọ ṣàwọn bàbá yìí náà ẹ́.
Ó máa Ó ga kàyà o.
Ìwọ náà ló dé báyìí. Ká tó wá ní pé ẹ máa lọ yọ ọ̀bẹ. Daddy, ọ̀bẹ. Kí ló lè fà á, kí ló lè wà láàrin ẹ̀yin méjèèjì tó máa dín pé ẹ máa lọ yọ ọ̀bẹ? Daddy, I have never seen you like this in my life. This is not you.
Inú mi dùn pé ìwọ fúnra ẹ fẹnu ara ẹ sọ pé látìgbà tó ti mọ̀ mí, ò gbọ́ rí pé mò ń báyàn kankan jà. But Akinwande has pushed me to the wall. In fact, he's pushed me beyond the wall. Má jẹ́ ń tọ́ ẹ o. Ah! Akínwándé ti tẹ irú ejò mi mọ́lẹ̀. Ó di dandan kó ríjà ọ̀ká mi. Ah!
Ṣẹlẹ̀ tó ló tẹ ọ̀ka yín mọ́lẹ̀? What are you saying now? Eh?
Òkìkíọlá, mama lọ. Mama lọ. But that bastard, I will deal with him.
Kí n máa lọ, Daddy, ìdáhùn kan tí mo béèrè ní kí n máa lọ.
Òkìkíọlá, let me be now. Let me be. Wá, tó o bá ní máa lọ ń sìn, ó mì pé o fẹ́ kí n tètè ṣe nǹkan tí mo fẹ́ ṣe nìyẹn. Kí n tètè ṣe wọ́wọ́ mi. Torí màá lọ bá Akin nílé nsìn. And by the time I'm done with him, dájúdájú nínú kó jẹ́ pé lọ́hùn àbí kẹ́mi jẹ́ pé Elédùmarè, ìkọ́nu wá láti tẹ̀lé Ọlọ́run lọ. Ah!
It's okay, Dad. Màá máa lọ sílé. Màá lọ sílé.
Mi tó máa lómi lásẹ̀jà jìnnà. Ẹni rán o, ẹ wo bọ̀rọ̀ yìí ṣe ń lọ. Ó máa gbọ̀ngbọ̀n, ó gàkàyà o.
Daddy lẹ́wà. Daddy lẹ́wà. Kí ló dé tẹ́yìn òkè ń tẹ̀lé òwe Yorùbá náà?
Tó sọ pé
Tó ní pé tí èèyàn bá dàgbà, èèyàn máa ń yọ̀gùn jà ni.
Téèyàn ò bá jẹ́ àgbà àyà àbí kó jẹ́ àgbà tí ò ní làákàyè, tí ogun bá ń lé èèyàn báyìí, ṣé ò ń gbọ́ mi? Ó yẹ kéèyàn fèsì ogun kó náà máa lé ogun. Mi ò lè yógun jà. Tógun ò bá tí ì padà lẹ́yìn èèyàn, yóò máa jagun lọ ni.
Ọ̀rọ̀ tó yí èmi àtọmọ yín sọ sílẹ̀ sí yìí, èsì tẹ́ máa fún wa nìyẹn.
Bẹ́ẹ̀ni, èsì tí máa fún ènìyàn tó ró yé mi. Ibi tẹ́ ẹ sọ̀rọ̀ dé, tẹ́ ẹ bá fọ́ lẹ́nà, mo gbọ́. Kẹ́ ẹ fọ́ lẹ́nà, mo gbọ́. Ẹ wo bí mo mọ̀ pé tí ọ̀rẹ́ mi ò bá tí ì pè ìwọ, ó dá mi lójú pé ọ̀rẹ́ ẹ̀ tí ẹ̀ á ti pè. But let me tell you one thing, tó bá ju abẹ̀bẹ̀ sókè nígbà àgbà ibi pẹlẹbẹ náà máa múlẹ̀. It won't work. It can never work. It will never work. Kò lè ṣiṣẹ́.
Ìwọ ọmọkùnrin, ọ̀rọ̀ kan náà ló máa tẹnu mọ́ tágídí ẹ̀ bá ti wọlé sí ẹ lára. It cannot work, it can never work. Ṣé wọ́n lọ lọ́hùn ni? Kí ló dé? Kí ni nǹkan tó ń ṣe ẹ́? Kí ló dé tágídí tó wọ̀ ẹ́ nínú ẹ̀wù tó yìí? Etí ẹ̀ ò kí ń gbọ́rọ̀ ní àgbàlagbà tó jẹ́. À ń bẹ sọ láti ọjọ́ iná o ò gbọ́. Wọ́n ṣó fẹ́ pa mí ni? Ṣó fẹ́ pa àwọn ọmọ fún mi ni? Èmi ò lè ní sùúrù mọ́ o. Ó ti sú mi débi báyìí. Tó o bá dẹ́ gbọ́ sí mi lẹ́nu, mo máa kúrò nínú ilé yìí fún ẹ. Mo máa kúrò, máa padà lọ sínú òyìnbó láti lọ bá àwọn ọmọ tó kù. Kí ló dé? Ṣó fẹ́ pa wá ni? Kò sẹ́ni tó lè bẹ sọ̀rọ̀ kó gbọ́. Alágídí òṣì, àgbà tó bá pè é lórúkọ ẹ bá gbẹ̀yà gidi ni ẹ, àgbàyà ni ẹ.
Daddy, but I change yín ti jẹ́ ká ní problem ẹ̀ feel bẹ́ẹ̀.
Bí báwo?
Ẹ bá wò dáadáa, ẹ̀yin náà mọ̀ pé ẹ̀yin ni mo jọ.
Gbọ́, ọmọ àjànàkú bá bí kì í yàrá, ọmọ tí ẹ̀yà bá bí ẹ̀yà náà ní í jọ.
Ẹ ti fàjànàkú kó bá mi báyìí.
Bí báwo?
Gbogbo wa yín ni mo mú pátá.
How? That you are very independent?
Pẹ̀lú àwọn ìwà yín tí mo wá mú yìí, báwo ni mo ṣe fẹ́ gbé ilé ọkọ? Ọ̀nà dá tí wọn ò ní lé mi padà wá sílé yìí pẹ̀lú wà burúkú yìí, Daddy.
Any reasonable man tó bá fẹ́ ẹ, tó bá jẹ́ lóòótọ́ ìwà mi ló ní o, you are good to go.
Pẹ̀lú wà àjànàkú yìí.
It is uprightness.
Ah, okay. Kò ní lọ.
To be honest, you need to be there. Tó bá báwọn méjì ṣe ń ṣe, wọ́n gbé kí ni nǹkan tó ṣẹlẹ̀ gangan. Tó bá bẹ́ẹ̀ bí ò sí bẹ́ẹ̀ kan, ṣo lè imagine pé daddy mi yọ ọ̀bẹ tí daddy ẹ̀? Tí ì bá sí bẹ́ẹ̀ kan, ṣọ́mú tó yìí wọ́n máa gún wọn lọ́bẹ̀ ni.
Ó lè tó yẹn ni.
Ó lè jù bẹ́ẹ̀ lọ. Irú wàhálà ò lè lè báyìí.
This is devil at work. Ọ̀rẹ́ how many years?
Láti kékeré.
Ìfẹ́ táwọn méjèèjì ní síra wọn tó fi ń ṣọ̀rẹ́ ló extend sọ́dọ̀ àwa yìí náà. Kí ló wá lè ṣẹlẹ̀?
I don't understand. Kò yé mi.
Abájọ náà tí daddy mi tó ń kàn ṣáà ń bínú, tó ń kanra, tó ń sọ̀rọ̀, tó ń kàn act funny.
You know what? Èmi ni mo ní daddy, alright? Màá bá wọn sọ̀rọ̀ níbi tó ti ń gbọ́. Ṣùgbọ́n máa béèrè lọ́wọ́ wọn kí ni nǹkan tó rí lọ́bẹ̀ tó fi wá lọ́wọ́.
Ó better. Ní ìdàtí settle gbogbo ilé because ọjọ́ ń lọ, ó ti fẹ́ máa yọ àbí kò yọ ni.
Tí ìlú náà bẹ̀yẹn ọjọ́ rọra.
Rọra.
Ojú ń kán mi.
But one thing, máa wá táyé máa ṣe táyé máa sọ fún wọn. But then àìtí lè sọ fún wọn sí. Ìyá àìtí lè sọ fún wọn sí. Àti ẹ̀gbọ́dọ̀ kọ́kọ́ set gbọ̀ngàn tó wà lẹ́nu.
I don't want this to create any distance between us. You almost need that to always work together at this moment.
I understand.
Hmm? Kí ló máa jẹ?
Láti máa ń ṣe
Okay. All right, then.
All right, babe. Ó pọ̀, baby. Tó bá dẹ̀ ṣe tán ká lọ tọ̀.
Kí ló dé? Ibi ló wà tó ń ronú, mo dẹ̀ tí ń wẹ́ nílé látẹ̀kọ́.
Ṣé kò tún rò ní? Ìwọ náà wò náà, láti 6 months ní kò ti jọra wọn. Bí mo ṣe ń sàkóòdù, ó ti sùn mí.
Ẹ ó ṣàṣọ pé mo lẹ́nìkan tó fẹ́ send owó sí ẹni, àbí?
Lóòótọ́ ni, ẹni ẹ promise láti send owó yẹn, ṣùgbọ́n anytime tí bá ń pè, kò ní pick call mi. Ìgbà tí mo tún wá try láti pè bí like two times, mo discover wípé ó ti block number mi.
Ẹ bọ̀, kí la fẹ́ ṣe báyìí sí?
Ọgbọ́n lè tún báyìí káwa lọ sọ̀rọ̀.
Really?
Kọ̀ọ̀kan ṣe strike mi lórí ni.
Really? Ẹ ọkọ mi, tó ṣàmàjà tó lè. Ah, ọkọ mi, ọkọ mi, small but mighty. Ah, mo jẹ́rìí ẹ̀ fà, ṣe bí ìwọ ni, I trust you.
Ayẹni. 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 Ó dẹ̀ mélòó tí mo pè ẹ́ báyìí?
Fi gbogbo yẹn sílẹ̀, sọ nǹkan tó bá fẹ́ sọ.
Wo, tó bá mọ̀ pé o sì fẹ́ kémi àti ẹ ká sì máa ṣe wọléwọ̀de, tí business deals wa bá máa continue, o gbọ́dọ̀ yẹra fún Akínwándé. Wàá cut ẹ̀ off totally ni.
Kí ló dé tí máa fi cut ẹ̀ off? Ṣé bọ́ọ̀rẹ́ ni gbogbo wa? Ṣé nítorí ẹja tẹja ń jọ́ sí nípa kò kọjá pé ẹbí a ti sọ yẹn, ó ti lọ náà.
Wo, ọ̀rọ̀ yìí ti jù bẹ́ẹ̀ lọ. Ọ̀rọ̀ ìjà tó wà láàárín mi àti Akínwándé, ó ti jù bẹ́ẹ̀ yẹn lọ. Ọ̀rọ̀ yìí ti kọjá level tó ń ro sí yẹn. In fact, ibi tá a ti gbé ọ̀rọ̀ yìí dé, tèmi àti ẹ ti ná ọ̀rọ̀ yìí dé lọ́jà, ah, tó bá rí mi, á pa mí. Èmi náà dẹ̀ ṣetán láti pa. Jẹ́ kí n sọ fún ẹ, gbogbo iṣẹ́ tó wà lọ́wọ́ ẹ̀ pátápátá tó ń supervise fún iléeṣẹ́ mi, gbogbo ẹ̀ pátá ni mo fẹ́ kó gbà lọ́wọ́ ẹ̀, títí dórí ilé tó ń kọ́ àti complex yẹn. Mi ò fẹ́ kó ní nǹkan kan ṣe pẹ̀lú mi mọ́, kó rìn jìnnà sí mi sẹ́.
Bello, Bello, ẹ má jẹ́ kí èṣù ya yín lò. Nígbà tẹ́ ẹ gbàyàwó ara yín, àbẹ gbọ́ àbẹ ẹ pa yín, ẹ pọ̀ mọ́ ara yín. What's all this? Eh?
Ó dàbíi pé o ò fẹ́ kémi àti ẹ, o ò fẹ́ ká continue bá ṣe jọ ń ṣe tẹ́lẹ̀ mọ́.
Mo fẹ́ ká continue.
Then you have to cut him off. Ṣé wàá ṣe nǹkan tí mo ní kó ṣe àbó ní ṣe?
It's all right, it's all right. Màá ṣe. Màá ṣe o, because ọ̀dọ̀ ẹ lọ́fíìsì jù.
Ó better.
Màá ṣe, màá pè, màá sọ fún yín pé wọ́n ní òbí là fún mi o.
Bẹ́ẹ̀ni.
Èmi náà dẹ̀ fi pápá bora lọ́dọ̀ ẹ̀.
Tó bá ti ṣe yẹn, wàá túbọ̀ máa gbádùn mi sí i.
Ẹ kò sí problem, kò sí problem. Kí ló dé tẹ́ fẹ́ jọ gbogbo mọ́ra yín lójú?
Pé Bello sọ bẹ́ẹ̀. Did I hear you say Bello ní mi ò gbọ́dọ̀ ní access sí gbogbo àwọn nǹkan yẹn mọ́? Is that what you have just said? Okay. Ah. Listen, listen, listen. Ayẹni, listen, listen and listen good. Mi ò kì í ṣe ẹgbẹ́ Bello. Mi ò kì í ṣe ẹgbẹ́ Bello. Ojú jìnnà sí mo o. Fífì, ojú jìnnà sí mú gidi. Mi ò ń ṣẹgbẹ́ o. Mi ò ń ṣe ẹgbẹ́ o. Ní gbogbo ọ̀nà, gbogbo ọ̀nà ni mo sọ. Mi ò kó jẹ, gbogbo ọ̀nà ni mi ò fi ń ṣẹgbẹ́. Èmi ló sọ yẹn fún. That's okay, no problem. All right, all right, all right. O ṣé, o ṣé. I really need to thank you. Èmi ni màá dúpẹ́ lọ́wọ́ ẹ because you have proven it that èèyàn ni ẹ. Tí wọ́n bá sọ fún mi ńkọ́? Yeah.
There is torí jẹ́ bó ṣe yẹ kó ṣe ni wọ́n ti ṣe yẹn. Bó ṣe yẹ kó ṣe òun ló ṣe yẹn, and I appreciate, it's greatly appreciated. Ah, okay, mo ti gbọ́, mo ti gbọ́. Olómàdìyẹ ò máa wòdì, ìyá ẹ̀ ló máa ṣá. Kò mọ̀ mí ni o. Á rí other side mi. Màá jẹ́ kó mọ̀ wípé khaki no be leather. Ó kàn ń gbọ́ mi ni, kò mọ̀ mí tán, kò mọ̀ mí tán. That's okay, no problem. O ṣe, o ṣe. Yeah, okay, all right, bye. It's okay. Tí Sòbíà bá máa dégbò, Olúgànbí là ké sí, òkìkí á gbọ́.
Daddy, ẹ má bínú, kẹ́ tó pe Òkìkí, gbogbo nǹkan tí ẹ̀yin àti ọ̀rẹ́ yín Mr. Ayẹni ń sọ lórí fóònù ni mo gbọ́. Èèyàn kàn pè yín lórí fóònù, ó dẹ̀ sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn fún yín. Ẹ̀yin náà dẹ̀ fẹ́ take action immediately. Ẹ tí ẹ consider bóyá arọ́ ló ń pa bóòtọ́ ló ń sọ.
What? Ayẹni pa irọ́ for what? Ayẹni is such a gentleman. Kò lè ṣerú nǹkan bẹ́ẹ̀ láyé.
Daddy, ẹ rò pé torí ògiri tó lanu lálàǹgbá ṣe fẹ́ ráyè wọ bẹ̀ báyìí? Tí bá ń ṣe rift kékeré tó wà láàrin ẹ̀yin àti daddy, ṣó yẹ kí Mr. Ayẹni wá ní guts láti máa pè yín láti máa sọ nǹkan tí daddy sọ? No, ṣé ẹ̀tọ́ wọn sọ fún yín? Kátẹ̀ nílò tọ́ ni daddy sọ gbogbo nǹkan tó ń sọ. Ṣó yẹ kí Mr. Ayẹni sọ fún yín tí bá ń ṣe pé wọ́n fẹ́ break àárín ẹ̀yin méjèèjì?
Kí ló fẹ́ gbé sínú fún?
Ènìyàn ní ẹ kìlọ̀ fún.
Tó bá gbé tó gbé sínú, kí ni value to add his life?
Ènìyàn adáyéwò ní ẹ kìlọ̀ fún, ní ẹ kìlọ̀ fún kó ṣayé mẹ́dọ̀.
Tí o bá sọ fún
Kí ló ń bẹ láàrin wọn tẹ́dá o màmá o? Kí ló ń bẹ láàrin wọn tó jẹ́ àṣírí tí o Sẹ́nìkan àṣírí ni o.
Is either you are loyal or you are not loyal. Ayeni had proven it that he is loyal to me, and that is why he had decided to tell me the whole thing.
Kó ṣe jẹ́jẹ́
Ẹ̀yin tí mọ̀ pé bọ́n ṣe pè yín sí ẹ̀ mọ̀ bóyá ti pe daddy náà bẹ́ẹ̀, kò sí ìtò
Àìgbọ́ fèrè ọlọ́dẹ ló já já sọnù. Wọ́n ń bá wọn sọ, wọ́n ń bá wọn wí, wọn ò máa fẹ́ gbà ọ́. Kí ló fàjà yóò kò hàn sẹ́nìkan? Kí ló fàjà yóò kò yẹ nìkan? Ẹ wo bí ọ̀rọ̀ já sí.
Hello, Òkìkí.
Ọmọ bro, this your chain cost me. Ah ah, ó yẹ kó tiẹ̀ try láti wálẹ̀ díẹ̀ náà.
Ọ̀gá, leave story o. Ah, mi ò lè wálẹ̀ láéláé. Yóò bá ń ṣe torí pé bọ́jà ṣe rí gan-an. Ah, ọjọ́ yìí ò ń ṣajé tí mo lè tà léye yẹn. Ah, wàláì, kò ń ṣajé tí mo lè tà léye yẹn láéláé.
Èmi náà rí bẹ́ẹ̀, èmi náà rí pé dán tó ta lẹ́nu ni. Kò sí wàhálà, èmi náà mo lájẹ́ yìí.
Ọ̀nọ́mà, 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 ẹ ṣe gan. Èmi gan fẹ́ sọ́lẹ̀ tẹ́lẹ̀.
Báńkì wo ló ń lò?
Ẹ ò lè ṣe sí Zenith.
Zenith Bank ni.
Báńkì ológun.
Ó yá, pàkà nọ́mbà ẹ̀.
00 244 3143
244 3143.
44. Ó kéré gan.
Mo dẹ̀ fẹ́ já sí náà kan.
Alaye, you don do this one?
Ah ah, mo ti ṣe náà.
I never see anything Mi ti rówó.
I don do am. Ẹ mo fẹ́ já sí náà kan.
Okay.
Mo ní $50,000 kan lé tí mo fẹ́ ṣe.
A kò sí wàhálà, anytime, any day, I dey for you.
Oṣù ọ̀ṣà.
In short, kò ní wá bá ilé Ìlọrin, màá débẹ̀. Ah, ah. Kò síbi táwa ò kì í dé tó bá ti dọ̀rọ̀ olówó dé lẹ́nu iṣẹ́ wa, kò síbi táwa kì í dé.
Ẹ kò sí wàhálà.
Ah, ó dà pé ó ti dùn.
Ó ti dún àbí?
Mo ti rí.
Ṣọ́ báńkà ni wàá
Ah, mo ti rí, mo ti rí. Orí yín wà ń bẹ̀. Ẹ ṣe ṣe business pẹ̀lú. Ah, mo ti rí.
Ẹ ọmọ ìyá mi, fún mi nọ́mbà ẹ̀.
Lórí iṣẹ́ yẹn àbí?
Ọlọ́run.
In short, kẹ́tì ẹ̀ má béèrè nọ́mbà gan, kẹ́kọ̀ọ́ wọnú street yìí wá láti géètì lọ́hùn lọ́hùn yẹn tó fi kanlẹ̀ báyìí, kò síbi tẹ́ ti béèrè mi, ambassador wọn gbogbo àdúgbò yìí, kò síbi tí wọ́n ti dá mi mọ̀ o.
Popular Jingo ni ẹ.
Ah, mo popular bíi, ah, gbajúmọ̀ la wà.
Nọ́mbà ilé yá mi.
Nọ́mbà mi nìyẹn.
Ẹ kò sí wàhálà, máa pè ẹ́.
Ẹ kò sí wèrè.
Ilẹ̀ idán gangan.
Ó yá, ó pọ̀. Ah, ó ti wọlé, ìgboro yá.
Daddy, ẹ ṣe pé mo pè yín, ẹ dẹ̀ dá mi lóhùn. Ẹ ṣé gan.
Inú mi á dẹ́ dùn tẹ́ bá lè dá mi lóhùn sincerely.
You're my son. Ask anything.
Ìyẹn túmọ̀ sí pé máa dá mi lóhùn. Daddy, bàbá Òkìkíọlá.
Mo ń jẹ́.
Kí ni ìdí tó jẹ́ pé èmi nìkan lẹ bí láyé yìí tí mi ò lábúrò, tó jẹ́ pé èmi nìkan lọmọ tẹ́ní? Ẹ jọ̀ọ́, kí ni ìdí?
You have asked a hard question. Nevertheless, I'll tell you. You see, your mother and I were very close, quite in love. Ah. We were so in love that we were the cynosure of all eyes and the envy of many around. We went ahead. We got married. Mo fẹ́ ìyá ẹ ní ṣùlọ́kà. But for good 5 years, for 5 good years, Òkìkíọlá, ìyàwó mi ò gbọ́ pá, kò gbọ́ pò. We tried, we ran here and there. Eventually, God answered our prayers. Ó lóyún. In fact, níbi tí inú mi dùn dé lọ́jọ́ náà, ọjọ́ tó mú doctor's report wá fún mi pé òun ti lóyún. Ah, mo ṣe party. Bí ìyàwó mi lóyún. Ah. The pregnancy went quite well. It was rather peaceful until the day of your birth. Ah! The day of your birth was a painful day, mixed with some amount of joy, in that gẹ́lẹ́ tí ìyàwó mi bí ẹ tán báyìí lòun jẹ́ pé Elédùà. Ọlọ́run á bá mi fọ̀run kẹ́. Because of the love we shared, I made a vow on that day that I'll have nothing to do with any other woman for as long as Okikiola lives.
So, nǹkan tẹ́ ń try láti sọ fún mi pé èmi nìkan ni ìdùnnú yín tó wà ní ayé yìí. Right. You're right, Okikiola. Good. Okay. Dad, mo fẹ́ kẹ́ mọ̀ pé tó bá máa fi di ọ̀la, ó pẹ́ ju àríró ẹ̀ rí, 6 a.m. láàárọ̀ ọ̀la, wọ́n máa pè yín. Okay, I'll tell you. Wọ́n máa pè yín, wọ́n máa sọ fún yín pé ìdùnnú kan ṣo tẹ ní láyé ìgbà fà yín sílẹ̀, ó ti lọ. Dad, I am going to kill myself before 6 a.m. láàárọ̀ ọ̀la. Tí ẹ bá sọ nǹkan tó wà láàrin ẹ̀yin àti ọ̀rọ̀ yín fún mi, I swear to this living God, to my living God, Daddy, I will kill myself. But then drop note pé ẹ̀yin ẹ pa mí.
Please calm down. Calm down. There's no need for all of that.
I am calm. Okay.
Kò sẹ́ni tó máa pè mí, mi ò ní fojú tèmi sunkún ọmọ.
Àmì.
Yẹ kí tiẹ̀ ṣàmì gan. Because tẹ́ ẹ bá sọ fún mi, ah, I don't máa pè yín o. Don't tell me to calm down. Why telling me to calm down? I am not going to calm down. Tẹ́ ẹ bá sọ ọkọ tó wà láàrin ẹ̀yin àti best friend yín fún mi. And then he calm down. What am I calming down for? I am not going to calm down if you don't tell me. Kí ló dé?
You want to know?
I want to know.
Very well. I will tell you.
Good. Please,
Ǹjẹ́ tẹ́ bá sọ fún wọn kò ní wá dogun bí? Tẹ́ bá ṣàlàyé fún wọn ǹjẹ́ ò ní tún fàjà o. Ẹ̀yin ọmọ, ẹ̀yin ní kẹrò kẹrònú sí o.
Going on.
Ǹjẹ́ tẹ́ bá sọ fún wọn o kò ní gbẹ̀rù dání.
I believe you know Ayeni. Yeah. He called my attention to a number of things.
Ǹjẹ́ tẹ́ bá wí fún wọn kò ní já sí wàhálà o.
Òun ló já mi sí.
Wọn ò tí yanjú tilẹ̀ tán. Ọ̀rọ̀ yìí gbèrò.
Oh yes.
Incredible.
I'm telling you.
This is awesome.
Èmi náà believe ẹ̀.
Pé àwọn ilẹ̀ ṣá.
Àfi ìgbà kan tí mo kàn rí bí mo ṣe rí ló ṣe mo ṣe fi hàn yẹn. Multi-millions.
Ọdún yìí dùn. Ọdún yìí dùn. Ọdún yìí dùn. Ah!
Ilé epo.
Just like I, as if I had known that nǹkan báyìí máa ṣẹlẹ̀. Mo ti ṣe research mi, mo ti rìn káàkiri, mo ti wo àwọn constructions kan tó ń trend. Tó jẹ́ pé tí èèyàn bá ṣe irú ẹ̀, wọ́n á gbà wọ́n máa gbà pé no, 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 èèyàn rí iṣẹ́ yẹn ṣe. Ẹ má worry, fọkànbalẹ̀, a máa deliver. We gonna deliver, man.
Akínwándé, jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀ fúnra wa. First time tá a máa gba contract ilé epo ilé iṣẹ́.
Ìbẹ̀lẹ̀, ìbẹ̀lẹ̀. Bello, an engineer is an engineer.
Yes, but there's always this first job that requires extra care.
Look, let me Máa gbọ́ mi, I have discovered one architect. Fantastic. Ẹni à ṣe iṣẹ́ yẹn fún á design fún ẹnu àwọn àgbà dùn. Ẹni tó client wa àgbà gbà pé àkàsà àlìkà.
Tó bá sọ bẹ́ẹ̀.
Take me for my words. Ẹbí mi ni field lèmi wà lójoojúmọ́. Ah, hey.
Mo ti gbà fún ẹ.
Olúwa ṣe o. Ah, this is worship. Ah, jump, jump, champion kan kí n dàsáyà. Kí n dàsáyà.
Bí mo ti mọ tó wà ní fridge àbí?
Ìyàwó.
O ti mọ nǹkan tó wà ní fridge.
Mo fẹ́ jẹ àwo.
Àwo.
Àwo yíyan.
Àwo yíyan.
Àwo yíyan.
Are you sure of what you're talking about?
Ṣé ń fẹ́ máa parọ́ ni? Ṣé ń fẹ́ máa parọ́ ni? Mi ò lè parọ́ náà, nǹkan tó ń ṣẹlẹ̀ ni mo sọ fún ẹ yẹn.
Pé Akínwándé máa ń wá bá ẹ láti
Wo, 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 ọ̀rẹ́, sórí Akin ó smart gan. Gbogbo bẹ́ẹ̀ ṣe jọ wà ń bẹ̀ yẹn, tẹ́ bá ní kókó kínní 30 wá fún mi, 5 orí ẹ̀ á ní fi fóun lówó, bíi 25 ló máa jálẹ̀, á dẹ̀ gba owó 5. Ó smart gan, ọpọlọ ẹ̀ ń jà bàjẹ́bàjẹ́ níyẹn Akin yẹn. Ah, èmi rò bí tó bá ti padà dé ọ́fíìsì yìí pé wọ́n máa ń rábà wọ́n náà, ó máa ń fún ẹ níṣẹ́ àtijọ́.
Ayẹni.
Ẹ nà, ṣé kò fún ẹ lówó kankan ni?
Àtìgbà wo ni wà tí Akínwándé ti ń hu irú ìwà tẹ̀ ń hù yìí?
Ó ti ń gbà tipẹ́.
Ṣé ní ṣe tá a bẹ̀rẹ̀ sí kọ́lé epo yìí?
Tipẹ́tipẹ́ kẹ́ tó bẹ̀rẹ̀ sí ní kọ́ ilé epo tẹ̀ ń kọ́ yìí. Ó ti ń gbà tipẹ́. Ó ti pẹ́ tó ti ń gba 5% ẹ̀.
Kì í ṣe lórí ọ̀rọ̀ petrol station yìí.
Lórí ẹ̀kọ́. Kò sọ́jà tó gbé wá tó ní wẹ́ bíi márùn kan mẹ́fà kan, bó jẹ́ wo trailer load márùn, á ní bóun kó yẹn cash. Ṣé wo mọ nǹkan tó ń ṣẹlẹ̀ rẹ? Kò ń pín ẹnu ẹ̀.
Èmi kémi máa bá yín pín rìbá?
Kí là ń sọ, kí ló ń sọ? Ṣé rìbá náà ń pè ní?
Ṣé ẹ fẹ́ run company yìí ṣá, nǹkan tẹ́ ẹ̀ ń sọ fún mi?
Company òórùn àtijọ́ tó ti ń gbà, ṣé company irun ni? Owó ẹ̀yìn àpò ni ẹ wò ó sí bí ẹ̀yìn ẹ̀ nǹkan tó ń pè nìyẹn.
Nice talk.
Ó smart ni. Ọkàn ń lògo ni òríran ó mọ nǹkan tó ń ṣẹlẹ̀ mẹ́. Èkìzò owó ọpọlọ ni, owó ọpọlọ.
Ó ṣe gan.
Ọ̀rẹ́ mi, ọmọ nǹkan tó máa ṣẹlẹ̀ sórí next one tá a bá máa ṣe, máa pe Akin pé ó gbọ́dọ̀ máa fún ẹ Ó gbọ́dọ̀ máa fún ẹ ní ẹ̀tọ́ títí ẹ. Ṣó ti gbọ́?
Ó ṣe gan.
Má fi ṣèbínú, má fi ṣe.
Mo bínú tì lájà.
Mr. Bello, Bello, ó máa fi mí sílẹ̀. Mr. Bello. Ah, oh sharp, oh sharp. Ah ah. Hey. Ọmọ dàgbà tó yẹ ló.
What have I done to deserve this? Kí ni mo ṣe? Eh? What is the meaning of this continuous cheating on me? Kí ló yẹ tó ń fẹ́ tọ́ mi dùn mí tó ń rẹ́ mi jẹ?
Akin, calm down.
Calm down for what? Calm down for what? Àjọ ń ṣe business papọ̀. Ó dẹ̀ ń rẹ́ mi jẹ, ó ń rẹ́ mi jẹ bẹ́ẹ̀ ní pé nǹkan mi wà bẹ́ẹ̀, kí ló dé? Mi ò mọ tí mo wọ̀ sí ni àbí mi ò mọ nǹkan tí mo wọ̀n.
It's alright. Akin, ṣé o mọ̀ pé tá a bá sọ pé kinní yìí kinní mi ni, ó yàtọ̀ sí pé kinní yìí kinní wa ni o. Bẹ́ẹ̀ ni, mo pè é pé kó wá jẹun ní now. Look, Akin, jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀ fúnra wa. You know very well pé engineer lásán ni ẹ́, contract yìí mi mo ní.
Gbọ́dọ̀ Bello, mi ò gbọ́ nǹkan tó sọ, ó pé èmi kébi wá jẹun.
Bẹ́ẹ̀ ni.
Ṣé wọn lóúnjẹ tó lè gbé sórí table fún mi jẹ?
Mi ò nílò ń béèrè pé owó kẹtọ́ ẹ̀.
Gbọ́gbọ́gbọ́gbọ́gbọ́, ṣé wọ́n ní oúnjẹ tó lè gbé sórí table fún mi jẹ? Have you forgotten you are using my brain? You are brainless.
Èmi brainless?
You are brainless.
Èmi brainless?
Bello, ó lọ́pọlọ náà, kí ló ṣe ní yunifásitì? Eh?
For your information, you are standing before a master's degree holder in business administration.
And so fucking what? And so what? Tell me. Kí ló wà bẹ́ẹ̀? What is so special? Ẹni tó bá lọ ságbé ní tó lọ ra carton milk kò ní mo yẹ tó máa ta. I'm an engineer at that. I am an engineer. Engineering course ni mo ṣe. Kí ló ń ṣe é? Òun lò mí, ó dẹ̀ tún fẹ́ máa rẹ́ mi jẹ, òun rẹ́ mi jọ tún fẹ́ rẹ́ mi tà.
Ìyẹn ló wá mú wọ tí wọ́n fi ń lọ sí site tó fi jẹ́ pé gbogbo material tá à ń rà níbẹ̀, gbogbo ẹ̀ pátá ló ti ń sọ change company.
Who says?
Ah, mo ti dọ́dọ̀ Ayẹni náà, gbogbo àṣírí ẹ ló ti tú sí mi lọ́wọ́, my friend. Kí ló ń ṣe ẹ́?
And so what?
Kí ló sọ?
Kí ló special nù yẹn? Tó bá jẹ́ lòmíì ló jẹ́ yẹn lára company, kí ló máa ṣe tí ó máa para ẹ̀ ni?
Tẹ́lòmíì bá ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn, ṣé òun ò tẹ́ mọ̀ pé òun tẹ́lòmíì bá ṣe yẹn gan-an ó ní bá ṣe máa bá wí? Wọ́n náà ṣe fẹ́ sọ pé ìwọ ọ̀rẹ́ mi, ìwọ ló tún dalẹ̀, ló ń dà mí.
Gbẹ́nu sọ̀hún pẹ̀lú ọ̀rẹ́ tó ń sọ, má fi gbogbo yẹn máa gbé mi mọ́ra. Ó mọ̀ pé mo ní responsibilities tó pọ̀ ni. Ṣé o mọ̀ ni? Mo lọ́mọ ń lo òyìnbó, mo lọ́mọ ń bí, mo ní máa sanwó lé, mo máa ṣe bí of this and that and what have you. Ó dẹ̀ ń bá mi sọ pé mo ṣe kíní kan. So tí n bá bẹ́ẹ̀ nǹkan kan lẹ́gbẹ̀gbẹ́, wàhálà ni mo ṣe yẹn. Torí pé mo bẹ́ẹ̀ lẹ́gbẹ̀gbẹ́ yẹn ni problem ẹ.
Akin, ṣojú òtí ẹ ní òun lójú tì ní, kí ló fẹ́ kó àwọn ọmọ?
Àwọn ọmọ ẹ wo?
Bó tí kì í bá ṣe tọmọ mi tí mo ń rò mọ́ ẹ, mo mọ nǹkan tí ì bá ṣe fún ẹ náà.
Can you please say it again?
Mo ní tí ì bá ṣe tọmọ mi tí mo rò mọ́ ẹ, mi ò mọ nǹkan tí ì bá fojú ẹ rí.
Did I hear you say ọmọ? Bello, wojú mi, wojú mi, wo wojú mi kòrókòró. Ọmọ ṣá, ìwọ ọmọ kẹ níbo? Ọmọ wo? Ọmọ, ìwọ ń sọ̀rọ̀ ọmọ níwájú mi, ò ń sọ̀rọ̀ ọmọ níwájú mi, mi máa ní.
Akin, don't go there o.
Èmi máa ní, ìwọ ń sọ̀rọ̀ ọmọ. Oh my God, now I know. Now I know.
Ẹ kìlọ̀ fún ìgbín kó má fẹ́nu kan yọ o.
Agbára wa ṣiṣẹ́ pọ̀.
Tó ń ṣe méjì yìí ò gbọ́dọ̀ fojú kan ra wọn.
Akin. Ọ̀rọ̀ yìí àbí mi?
Ìwọ ń sọ̀rọ̀ ọmọ, ìwọ ń sọ pé wọ́n gbé oúnjẹ kan sórí table fẹ́mi, èmi Akin, èmi Akin, ìwọ lóúnjẹ kan tó lè gbé sórí àtúnṣọ lọ sọ́bọ̀ ń sọ̀rọ̀ ọmọ. Wàgbà.
Ìjà, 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 ìjà.
Abẹ́ wa gbà mí.
Ìjà ooo.
Pẹ̀lú arúgbó ara ẹ̀, òun hùwà tí ò dáa, adẹ̀ ń correct ẹ, o tún burú kẹ́kẹ́ burú kẹ́kẹ́.
Àṣírí ni ó. Yà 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 ìjà.
Mo confront ọ̀rẹ́ mi o. Àfi bó ṣe bẹ̀rẹ̀ sí ní sọ fún mi pé èyí tóun ṣe yẹn normal. Besides, ó ti ní oríṣiríṣi àwọn nǹkan kan tí mo ti ń observe, tí mo ti ń ṣàkíyèsí nílé iṣẹ́. Mi ò fi torí ẹ̀ fi bá hùwà o, mi ò fi bá jà. Until the day tóun fúnra ẹ̀ tún wọlé wá bá mi, tó fẹsẹ̀ ara ẹ̀ rìn wá.
Sọ fún pé nǹkan báyìí ló ń ṣe tí ó dáa. Àfìgbà tọ́rẹ́ mi tó ń sọ fún mi pé ẹ òun lè work out on me. Ah. Lórí pé mò ń correct ẹ̀. I felt I needed to put him in his place. So I had to call his bluff. And Okiki, for your information, ìjà yìí ò lè parí o. Kò sí nǹkan tó máa parí ìjà tó wà láàrin mi àti ẹ̀. Akínwándé can go to hell. Èmi Bello ni mo sọ bẹ́ẹ̀. N tó bá fẹ́ bí ni kó bí.
Dad, but then try láti sọ fún mi pé ọ̀rẹ́ yín, best friend yín, pé oní bàbá ẹ̀ ni. And reason nìyẹn tí ẹ̀ẹ̀mejì fi ní back and forth issues. Òun ló fà á náà tẹ́ fi yọ bẹ́ẹ̀ nílé yín the other time.
Gbọ́ mi, gbọ́ mi lágbọ̀ọ́yé. Òkìkí Ọlá Bello, èmi ti pinnu lọ́kàn tèmi pé Akínwándé, ọmọ ọ̀tá burúkú rárá yẹn.
Ènìyàn ní ẹ kìlọ̀ fún.
Èmi ò ní bá ní nǹkan kan ṣe pọ̀ mọ́ láyé.
Ènìyàn adarí wo ni ẹ kìlọ̀ fún? Ní ẹ kìlọ̀ fún kó ṣayé mẹ́dọ̀. Kí ló ń bẹ láàrin wọn tẹ́dá ò màmá o? Kí ló ń bẹ láàrin wọn tó jẹ́ àṣírí tí ó hàn sẹ́nìkan? Àṣírí ni o. Ẹ kìlọ̀ fọ́mọdé kó ṣe jẹ́jẹ́ o. Àìgbọ́fèrè ọlọ́dẹ ló já já sọnù. Wọ́n ń bá wọn sọ, wọ́n ń bá wọn wí, wọn ò máa fẹ́ gbà ọ́. Kí ló fàjà yóò kò hàn sẹ́nìkan? Kí ló fàjà yóò kò yẹ nìkan? Ẹ wo bí ọ̀rọ̀ já sí.
Ó dà pé ó ti lójú ẹ̀ báyìí. Èmi ti mọ nǹkan tí màá ṣe. Lẹ́yìn bá délé, máa da gbogbo ẹ̀rú. Máa fèsì daddy. Máa bá wọn dàrú, máa bá wọn wọ. Because time ń lọ now. Wọ́n fi tiwọn, wọ́n fi ń disturb life tèmi báyìí now. In fact, mummy gan pàápàá wọ́n máa jẹ́ ń bẹ̀. Yes, because máa dalé yẹn rú ni. I'm telling you, àti daddy àti mummy, àwọn méjèèjì ni mo máa béèrè pé kí ló ṣẹlẹ̀, kán sọ fún mi. Kán má fi mí sínú òkùnkùn. What is the problem?
Lè wà ní sùúrù. Ó ní láti calm down. Ah, kí ló dé? Ṣé jẹ́ bàbá yìí ti fẹ́ máa gùn ẹ́ ni? Tó ti fẹ́ máa wà lára tiwọ́ náà ni?
Òun kí nìyẹn?
Kí ló dé tí ń wùwà bàbá ẹ̀ náà?
Òun ni o tí ń hùwà bàbá ẹ̀. Kì í ṣe bàbá ẹ̀ ló yọ ọ̀bẹ tí daddy tèmi. Ẹ bàbá ẹ̀ alápàtà.
Ó fẹ́ sọ̀rọ̀ ni. Òun ló
Ọmọ bàbá alápàtà. Ó dùn.
Bàbá yẹn kan ló ní bàbá yẹn tó ń ṣe bálabàla.
Ó ti tó, kí la fẹ́ ṣe báyìí?
Okay, fine. So mo ti ń rò pé jẹ́ call meeting, right? I'll invite my dad and your dad. Ọ̀rẹ́ wọn kẹta, Mr. Yẹni.
Ayé nìyẹn.
Yeah, máa pè àwọn náà, táwọn náà jókòó, kí daddy jókòó, kí daddy kejì náà jókòó. Á dẹ̀ sọ fún wọn, á sọ fún wọn pé èmi àti ẹ̀rọ àti ń bá ọ̀fẹ́ wa, á sọ everything fún wọn. A jẹ́ kó mọ̀, at least ó yẹ kí ìyẹn nìkan gan, ó yẹ kó jẹ́ kí wọ́n dùn torí nǹkan ayọ̀ ni.
Orí yẹn sọ, daddy mi dẹ̀ like ẹ̀. So I'm sure pé wọ́n máa gbọ́ sí ẹ lẹ́nu. Ó yá, mú fóònù pé wọ́n báyìí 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 báyìí.
Ah, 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 ah. Mo ṣe kíákíá náà bẹ́ẹ̀ má tiẹ̀ kọ́kọ́ pé daddy mi náà. Tí bá ti kàn tí wọ́n ti bá wọn sọ̀rọ̀, then I'll speak to your dad, he would listen. You know?
Because I'm really tired. It's really tiring. This is really depressing. Like I'm telling you.
Ọlọ́run bá wa.
Wọ́n gbé mi lọ́jọ́ kẹta.
Ọ̀rẹ́, ó rí Mr. Kínwándé àti Mr. Bello tí wọ́n ń bára wọn jà bíi pé wọn kì í ṣe ọ̀rẹ́.
Ọ̀rẹ́ mi, ọ̀rọ̀ wọn ó ti sú mi. Àfi bí ẹni pé àwọn méjèèjì kàn jà jà lójú bí akátá ni. Àfi bí ẹni pé wọn mọ́ra mọ́ ni. Ìjà yẹn ti pọ̀ jù. Gbogbo gba ìjà, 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 ìjà. To the extent pé contract tán lọ gbé fáwọn méjèèjì. Nǹkan láti máa sọ pé òun ò torí ìjà kan jà, òun ò ṣe mọ́.
Irọ́ ni o.
Kan lọ.
Bó ṣe rí ni mo sọ fún ẹ.
Hey, ṣé o ti rí jẹ́ nsàn kankan fún ẹ? Tọ́rọ̀ ẹ méjì bá ń jàjàjà jíjú báyìí, nǹkan kan wà lábẹ́.
Èmi náà mọ̀ pé nǹkan mi wà ń bẹ̀, bọ̀ tí wàhálà lè ayé tiwọn ni kò sí tó kàn wá ń bẹ̀. Kán máa jà. Tó bá dẹ̀ jà títí ibi tó bá bá dé, tó bá bá lé ayé ara wọn dé wá bá ń bẹ̀.
Ó ga o.
Ṣé bó ń sọ fún wọn, wọn ò gbọ́.
Ó ga o.
Ah, oní Uber yẹn ló ti ń pè mí.
Píkẹ́ píkẹ́ píkẹ́. Ah, òun nìyẹn, òun nìyẹn, òun nìyẹn.
Hello? Ó yá.
Àwọn wo lẹgbẹ́? Ẹ ṣiṣẹ́ yín, ẹ ṣe, ẹ máa ṣiṣẹ́ lọ, ẹ máa ṣiṣẹ́ lọ. Kí wọ́n wo ìyálà ìyá ẹ̀ tó máa ṣe lọ́wọ́.
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Ẹ kí n tù sí ni. Kí n ta ni.
Kí ni nǹkan náà gan-an?
Èmi ní kò máa ṣiṣẹ́ ń bí báyìí. Ìwọ sọ fún wọn wípé kó lọ stop iṣẹ́ Bello.
Bẹ́ẹ̀ ni, èmi ni mo sọ fún wọn pé kán dáwọ́ iṣẹ́ dúró. Bàbá ńlá bàbá ẹnì kankan ò gbọ́dọ̀ ṣiṣẹ́ ńbẹ̀ yẹn.
Ta ni ẹ ná? Who are you? Ta ni ẹ? Níbo ló ti já wá tó lókun lọ́rùn? Ìwọ idiot.
It's all right.
Èmi wà ń bí, mo wà ń bí, wọ́n dẹ̀ ń ṣe iṣẹ́ yẹn lọ.
Mo ń bọ̀ wá bá ẹ ńbẹ̀ yẹn. I will teach you a lesson, you bastard.
Good, good, good. Awesome. Má bọ̀, má bọ̀, má bọ̀, má bọ̀. Wàá bá mi bí, wàá bá mi bí, wàá bá mi bí, wàá bá mi lákọ̀ọ́ mi bọ̀.
Ọ̀rọ̀ yìí sọ sí ni lẹ́nu ògùn yọ sí o. Ọ̀rọ̀ yìí sọ sí ni lẹ́nu ògùn yọ sí o. Ọ̀rọ̀ yìí ò fi bí kankan yé ni mọ́ o. Ọ̀rọ̀ yìí sọ sí ni lẹ́nu ògùn yọ sí o.
Hello? Sarah.
Rọ́màgà o, ó mà lé, ó mà ga, ó mà lé.
Ẹ fi ṣọ́fẹ̀ gbáǹdì, kẹfì ṣọ́wẹ́ gbá lẹ́nu. Ṣọ́nà tọ́jú ẹ̀ rí ni.
Ọ̀rọ̀ yìí sọ sí ni lẹ́nu ògùn yọ sí o.
Ìyá Bàlápá òsì nílé yín wà. Wàá pẹ́ ń bẹ̀. Idiot.
Yeah. Mo ti rí gbogbo iṣẹ́ táwọn ọmọ iṣẹ́ ń ṣe o. Kò sí problem. Mi ò wá bẹ́ẹ̀ jà o. Fact, mo kàn wá bẹ́ẹ̀ ṣeré ráńpẹ́ ni. Torí mo rí i pé àwọn boys ẹ ti ṣiṣẹ́ jìnnà. So nǹkan tí mo ní ìdí sí ẹ̀yin boys,
Ọ̀rọ̀ yìí ti dìbò lọ yàgò mi.
ẹ bá mi gbé rárá yìí, ẹ bá mi gbé wọnú yàrá kan lọ. Ẹ kí a disturb àwọn ará àdúgbò kò yé. Ẹ bá ti gbé débẹ̀, ẹ yí lọ́gùn. Ṣé ń gbọ́ mi? Ẹ palẹ̀ kìíní ìmọ̀ tí ń pẹ́ jù.
Dúró ọ̀rọ̀ bó ti ń ṣí èrè.
Ọ̀rọ̀ yìí ti dìbò lọ yàgò mi.
Kí ló ṣe yín? Yébéyébé ló máa ń ṣọmọ rí ìgbà tí kìnìún ní sóko.
Ọ̀rọ̀ yìí ti gbẹ́ mi sókè lálálá.
Ṣé bí ẹ̀yin wá ni? Tó bá ní ẹran oníwo ló máa kọyàn pa, ṣé ìmọ̀ràn ìgbín ni?
Ọ̀rọ̀ yìí ti méwu dání.
You are all bad. Orí yín ti jọ dàrú pọ̀.
Wọ́n ń bá wọn sọ, wọ́n ń bá wọn mí, wọ́n láwọn máa fẹ́ gbà ó.
Bàbá, nice one. Ẹ máa try ẹ̀ sir. Ẹ má dọ̀wọ́! Ẹ má dọ̀wọ́! Ẹ má dọ̀wọ́! Ẹ má dọ̀wọ́!
Níbo la ń já sí? Níbo la ń já sí? Kò sẹ́nìkan o, kò ẹnìkan o.
Wàá gbọ́ Ọlọ́run lọ́gàá lẹ́nu. Ṣé kò jù bẹ́ẹ̀ lọ? Jù bẹ́ẹ̀ lọ. Òkìkí ọ̀la. You have asked for a very hard thing. A very difficult thing, because ẹni tá à ń béèrè tó béèrè yìí, Kò mọ́pọlọ dání, kò make sense. Kò yẹ kó tún máa rí mi àti riffraff yẹn pà ń jókòó sọ̀rọ̀ kankan mọ́.
Daddy, wọ́n máa rí yín o. Wọ́n máa rí yín. At least ẹ máa consider mi tí mo pe meeting. Tó bá ṣe nǹkan pàtàkì tí mo fẹ́ sọ ni, I won't do that now.
It's for my sake. Ah! For my sake, Daddy. Nevertheless, you know how much I love you.
And I love you too.
All right.
Ọ̀rọ̀ ló kọ́mọkọ́mọ wá o.
I'll do it. I'll do it.
Bí ó bá nídìí
I'll do it just for you.
Thank you so much, Dad.
obìnrin kì í jẹ́ kúmọ́lú.
Meanwhile, ṣó ti pé riffraff yẹn?
Bí ó bá nídìí obìnrin kì í jẹ́ kúmọ́lú.
Mi ò tí pè wọ́n, mo ní kí kọ́kọ́ bá yín sọ náà ni. But since that you said, I'll just call him.
Bí ó bá nídìí obìnrin kì í jẹ́ kúmọ́lú o.
It's all right. You give him a call.
Ibi ọ̀rọ̀ yìí máa já sílẹ̀ dá ò mọ̀ ẹ̀rọ ayé lóde. Ẹ̀rọ ayé, ẹ̀rọ ayé lóde bí ẹ. Ẹ wò gbẹ̀yìn, ẹ wò bí ọ̀rọ̀ ń bá yọ. Ẹ̀rọ ayé lóde bí ẹ. Ẹ wo bí ọ̀rọ̀ já sí o, ẹ wo bí ọ̀rọ̀ ń bá yọ o.
Bàbá mi ò kò sí nǹkan tí mi ò sọ tán, ó dẹ̀ mọ̀ pé alágídí ni, kò dáhùn. Ewu ewu ìṣe kankan kò sẹ́ni kan ó mọ bó ṣe máa ń lérí. Ó lóun ò lè lọ.
But why tí daddy ń ṣe báyìí? Ilé aláyọ̀ tẹ́lẹ̀, òun ló di ilé ìbànújẹ́ yìí. Ṣé rí gbogbo ìjà tó ń jà yìí, wọ́n fi ń pause life tèmi ni. Àìmọye àwọn steps tó yẹ kémi ti take báyìí sí. Ìjà wọn yìí, ó kún wọ́n affect mi. Wọ́n affect life mi as a whole.
Báwo ló ṣe ń affect sí tiẹ̀? Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Ah, ah, ọ̀rọ̀ ẹ̀ ń affect sí tiẹ̀. Kí ni nǹkan tó ń delay gangan? Kí ni tẹ́nu ọ̀rọ̀ yìí?
Ó kàn mí, ó yẹ kí n ti make àwọn steps kan sí, èèyàn nílé, èèyàn lè ṣe nǹkan kan. Ó kàn mí.
Irú step wo ló fẹ́ make? Sọ fẹ́mi rẹ̀.
Báwo lẹ ṣe rò pé mi àti Òkìkí ṣe jẹ́?
Òkìkí. Ọ̀rẹ́ ẹ ni. Ọ̀rẹ́ ẹ láti lè best friend ẹ pàápàá. Ẹ jọ lọ primary school kan náà ni. Ẹ jọ lọ sí secondary school, university. Kò síbi tẹ́ tí gbogbo ayé ò ti mọ̀ yín. Ìfá bó ṣe wá jẹ́ best friend ẹ tó, ó ti di family friend. Ah ah, ó ti gbàgbé ńgbà tó wà àti girlfriend ẹ ní issue. Ìwọ yìí kan náà lọmọdé ìwà kiri láti rojọ́ fún. Ìwọ gangan ló settle ẹ̀ fún wọn.
Ẹ wo, ní gbogbo ìgbà yẹn ni wọn dẹ̀ sí pọ̀ mọ́. Ìgbà yẹn ni nísìnyí bestie mi àti ẹ̀.
Bestie. Ẹ kò ní mí ní ṣó tún ní girlfriend mi tó like ẹ ni?
Kò lè ní girlfriend mi because I ti take care up. Ẹ wò, ẹ ṣáà mọ bẹ ṣe máa bá mi settle jà daddy o. Ẹ mọ bí everything ṣe máa settle o. Ẹ mọ bí everything ṣe máa settle o. Ó yẹ kéèyàn ti ṣàwọn nǹkan kan báyìí sìn, kò sí nǹkan téèyàn lè ṣe. Daddy ti lágídí òṣì jù.
Jẹ́jẹ́ máa jẹ́ jẹ́jẹ́ jẹ́jẹ́ lọ̀rọ̀ ayé.
Ọ̀rọ̀ lóyún sì yé mi, wọ́n fẹ́ dorí mi mú. Ẹ́ ìwọ àti ọ̀rẹ́ rẹ, bàbá ẹ̀ náà kò gbọ́, kò yé mi.
Jẹ́jẹ́ jẹ́jẹ́ lọ̀rọ̀ ayé o.
Ọlọ́run àbára yanjú. Ó tiẹ̀ ti sú mi pẹ̀lú ọmọkùnrin tí mo wá fẹ́. Ó ti wá sú mi pátápátá.
Ẹ ṣe mẹ́ẹ̀dán ayé. Bá a bá gbà bí àgbà gbégbá o. Òun la fi ń ra ipẹ́. Tá a bá gbà bí àgbà gbégbá o.
Akin,
Òun la fi ń jogún ayé.
kí ni nǹkan tó ń ṣe ẹ́? Kí ló dé? Ẹ́ ọ̀rẹ́ ò yé mi, ọkọ mi, ọ̀rẹ́ ò yé mi. Ọ̀rọ̀ tó wà lẹ́yìn náà ni. Ó ti tó bí 3 weeks ago sí tí ó bá ti pè wọ́n mọ̀ sí pápá. Tí wọ́n ti ń invite ẹ pé kó wá sí ilé Ọlọ́run yẹn. Ah, wá jọ, ṣé tó bá débẹ̀ wọ́n fẹ́ bú ẹ̀jẹ̀ ni? Wọ́n ní wọ́n fẹ́ rí ọmọ yìí ti pè é pè é pè é pé ó ti bẹ́ẹ̀ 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 ṣe bọ́ ọmọ náà ló pọ̀ ọmọ yìí sí ẹ. Ah, tó o bá tiẹ̀ wo tàwọn òbí ẹ̀ tí ẹ̀ wọlá ọmọ yẹn bó ṣe nífẹ̀ẹ́ tó. Ah, ah, jẹ́ ká yọjú sọ́dọ̀, jẹ́ ká lọ rí wọn, gbogbo nǹkan tó bá fẹ́ sọ ká tiẹ̀ lísìn ká gbọ́. Ó wá kún ó fà ní ọmọ kò tiẹ̀ ti dé bẹ́ẹ̀ náà. Àti èso bá dé bẹ́ẹ̀ nsìn, gbogbo nǹkan tó bá bẹ́ẹ̀ sọ, ah, ó dáa o, nǹkan báyìí ni mo fẹ́ kẹ́ ṣe o, nǹkan báyìí ni mo fẹ́, mo gbọ́ o, mi ò gbà, ó ṣàdẹ̀ ti dé bẹ́ẹ̀ náà. Ṣé ó máa nù ẹ́ ní àbọ̀ ó máa ṣe nǹkan míì fún ẹ? Ó ń ṣọmọdé náà, àgbàlagbà ló ń pè é. Ah.
Ó fẹ́ kí n lọ àbí?
Ẹ.
Ó fẹ́ kí n lọ.
Ẹ.
No problem, mo ti gbọ́.
Ẹhẹ́n.
Màá lọ.
Ah.
Gbọ́, gbọ́, gbọ́ mi dáadáa, gbọ́ mi yé o. Tí n bá débẹ̀, tí wọ́n bá sọ gbogbo àwọn nǹkan tí ò bá mi létí mu àbí tí ò go down well with me, ah, Ìwọ ni máa fàbọ̀ lé lórí o. You will regret pushing me to go. Ìwọ ló máa jìyà bẹ̀ o.
Wo, mi ò mind. Gbogbo ìyà tó bá wà bẹ́ẹ̀ máa fara gbà. Ṣùgbọ́n lè ká tẹ̀sí dé bẹ́ẹ̀ náà. Àdẹ̀ ní bá burú kúrò ńbẹ̀. Ọlọ́run jẹ́ ká kétí wa gbá burú. Ayọ̀ la máa fetí wa gbọ́ kúrò ńbẹ̀. Mo fẹ́ bẹ́ẹ̀ sọ náà nìyẹn.
Wá wá. Lórí ètò àfọwọ́ ṣe.
Kí ni?
Ara mi ò máa dáa.
Kí ló ṣe ẹ́? Níbo ló ń dùn ẹ́? Ìbí wọ́n ló jókòó yìí.
Ó yá, fọwọ́ fi lọ́rùn.
Ìfọwọ́ fi lọ́rùn.
Ṣé mi ò hot? Mi ò gbóná.
Gbogbo èyí tó wà lára ẹ̀, wàhálà tó kó bá rẹ̀ gan, ó yẹ kó lè gbóná pẹ̀lẹ́. Nǹkan kan ò ní ṣe ọkọ mi, pẹ̀lẹ́. Bí nǹkan tó ń jẹ́ kó hot náà ni. Jẹ́ tí bẹ́ẹ̀ fi sí kó lè hot dáadáa. Kí ni? Kí ló ṣe ẹ́? Kí ni nǹkan tó ń ṣe ẹ́? Sórí bí ṣe wà yìí, ò lè tí ìfojú mi rọra. Tó bá ti gbọ́ nǹkan tí mò ń sọ, tọ́rọ̀ mi bá ti wọ̀ ẹ́ létí gidi, ó ṣe sùúrù fún mi. Ìwọ ló ní gbogbo nǹkan tó bá wù ẹ́ ní kó.
What is the same? I said I told you. Gbogbo ìjókòó yẹn ni mo ju wípé tẹ́ ẹ bá fẹ́ sọ tẹ́ torí ẹ̀ gbé mi débi, ẹ sọ and then get out of this place. Sórí lẹ́wà, àwọn àwùjọ kan wà tí ò tọ́ sí mi o, tí mi ò lè jókòó síbẹ̀ rárá. Irú àwùjọ yẹn ní ibi tí mo wà yìí.
Akin. Lẹ́nu ẹ̀, Akin. Irú àwùjọ wo ni wọ́n ìbá wà? Irú àwùjọ wo náà bá ti máa rí olóòórùn ara ẹ̀ tó wọ́n sọ pé ìwọ kò jẹ́ kí wọ́n jókòó síbì kan?
Ẹ Mr. Bello, ẹ take it easy. Èmi gan tí mo wà lórí ìjókòó lénìí, ó níbi tó yẹ kí n wà. Tí ò bá sí ti àwọn ọmọ yín tó sọ pé dandan dandan gbọ́dọ̀ wà lórí ìjókòó yìí. Ẹ̀yin náà ẹ sọ̀rọ̀ náà. Yes, Òkìkí Ọlá, mọ̀ gbọ́ ẹ. Wọ́n ń gbọ́ náà, sọ nǹkan tó bá máa sọ.
Ẹ ṣe pé a pè yín, ẹ dẹ̀ dá wa lóhùn. Àgbáyé akalẹ̀ sà.
Àmín, àmín.
Ìdí tá a fi pè yín ò ṣe nǹkan tó pọ̀ jù náà. Ẹ ṣe pé èmi àti Ọmọlẹ́wà a ní nǹkan tó yẹ ká sọ fún yín. Tó yẹ ká ti sọ fún yín sí bóyá bí 5 months ago. Ṣùgbọ́n nǹkan tó wà nílẹ̀ yìí kò jẹ́ ká lè sọ. But a ti pè yín, a dẹ̀ máa sọ náà.
Ẹ jẹ́ kí èmi bẹ̀rẹ̀ láti ibi tí ọkọ mi ti parí ẹ̀. Bẹ́ẹ̀ni. Ẹ̀yin àti bẹ́ẹ̀ni, same thing. Èmi àti Òkìkí àti fẹ́ra for the past 4 years.
Bẹ́ẹ̀ ló sọ.
And a ti fẹ́ sọ fún yín ká mo bá ṣe máa legalize ẹ̀, a mọ̀ pé nǹkan tó máa dùn ẹ̀yin òbí méjèèjì ni, but then a fẹ́ jẹ́ ká sọ fún yín, a dẹ̀ fẹ́ jẹ́ kẹ́ blame wa pé kí ló dé tá a ṣe sọ. Wọ́n torí gbogbo rògbòdìyàn yìí, ó jẹ́ kí sísọ wa kó pẹ́ díẹ̀. Àmọ́ nǹkan tá a wá pè yín gangan fún ni pé ìgbà tí ìjà yín yẹn ṣẹlẹ̀ yẹn, I was 2 months pregnant. But bó ṣe wá di pé àtètè rí yín bá sọ̀rọ̀ yẹn, mo ti wà ní 3 months báyìí. Mo ti lóyún fún Òkìkí Ọlá.
So pé táyé máa ṣe introduction.
Introduction kí ó tó di pé oyún yẹn máa bẹ̀rẹ̀ sí í
Lágbára Ọlọ́run, wẹ́rẹ́ báyìí ló máa bí.
Àmín daddy.
Àgbóhùn ìyá, àgbóhùn ọmọ.
Àmín.
Sórí gbéwé ṣe ń bọ́ lára igi tí kì í ní igi lára, bẹ́ẹ̀ lọ́lọ́run máa ṣe ọjọ́ ìkúnlẹ̀.
Àmì ẹ ṣé. Lẹ́wà, ó tiẹ̀ fi sọ, ó tiẹ̀ sọ fún mi rárá, sóbìnrin sóbìnrin.
Àwọn pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní èlò jẹ́.
Mo mi ẹ̀jọ̀ ṣe òkè bá wa bá gbèsè sá.
Mr. Kẹ́yẹ rí pé oríire lélẹ́yìí.
Ayé abára bíntín.
Àbí?
Ẹyẹ ni.
Mr. King.
Mo rò pé orí ẹ̀ ti dàrú ṣá.
Ah, kí ló dé, kí ni mo sọ? Kí lẹ̀ ń jù? Ọmọ sọ pé òun ti lóyún, ẹ gbọ́ ni. Nǹkan ayọ̀ lélẹ́yìí.
Òkìkí, can you please confirm what Lewa had just said now?
Nǹkan ayọ̀ ni sir. Ti wà 3 months pregnant.
Lewa.
Olóyún.
Wo òkìkí, ṣó fẹ́ gbọ́ mi? O ò lè fẹ́ o.
Ìjà.
Mo ní kò lè fẹ́. Ah.
Ìjà, ìjà.
My dead body.
Ìjà ńlá.
Ti gbọ́ pé fẹ́ sọ mí lọ́wọ́ lẹ́ẹ̀kan lè fẹ́ yàn.
Àfún ọ̀gbọ́n lẹ́yìn oyún oṣù 3.
Ìjà, ìjà ńlá lẹ́lẹ́yìí o, ìjà ńlá ni. Kájá dúró, kájá dúró, kẹkùn dúró, kẹkùn dúró. Káwá múrù ẹkùn káfíńlá ajá lọ́wọ́. Ọ̀rọ̀ yìí ò nílé wọ̀. Ọ̀rọ̀ àṣírí tí o gbọ́dọ̀ rí ta.
I repeat, tó bá jẹ́ lóòótọ́ Ọmọlẹ́wà Akínwándé Phillips ní orúkọ ẹ̀, sórí oyún inú ẹ̀ wá yọ̀dà.
Daddy, tó bá wá jẹ́ pé lóòótọ́ ẹ̀yin lẹ bá mọ́mì mi ní nǹkan tí Ọlọ́run wá ṣá mi sí tẹ́ fi bí mi, mi ò ní yọ oyún yìí. Ọlọ́run Elédùmarè gbọ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín sà.
Lẹ́wà.
Sà.
Ò ní yọ.
Mi ò ní yọ oyún inú mi yìí sẹ́.
Ò ní yọ.
Bẹ́ẹ̀ ni sà.
Kì í ṣe ojú ẹ̀mí mi ló ti máa bí.
Good. Daddy, 60+ nínú ayé ó pọ̀ gan ni. Bẹ́ẹ̀ ni, màá make sure pé a kù one month tí màá fi bí ọmọ yìí, màá dẹ̀ poison yín. Yes, kí wọ́n ṣe èyí tó máa rí yín dùn lọ hospital o, èyí tẹ́ máa lọ pátápátá ni tẹ́ máa kú. Tí bá wá bí oyún inú mi, màá make sure pé ní ọjọ́ kan náà màá ṣe bẹ́rẹ̀ ayé, màá dẹ̀ sọmọ lórúkọ, màá fi yín break record. Bẹ́ẹ̀ ni, daddy, mi ò wá ní sọmọ yẹn ní Babátúndé o, máa pè ní ọ̀tọ̀ lórí, nítorí bọ́mọ ṣe délẹ̀ lọ, kò dẹ̀ sí ìtò kan anybody bẹ́ẹ̀, ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ́rìn, kò Babátúndé kankan. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, daddy, tí mi ò bá ní 1 million views lórí pé mo ṣe ìkómọ àti òkú lọ́jọ́ kan náà, ẹ̀ pa mí. Àwọn èèyàn ńláńlá ni màá pè wá láì máa pa àwọn Kùbánà, wọ́n máa sọ òkú yín di ọba ni. Bẹ́ẹ̀ ni mo sọ, ẹ mọ́ba, wọ́n máa náwó pa. Ọlọ́run gbọ́.
Lẹ́wà wá ṣe ìkómọ àti bẹ́ríà ọ̀pọ̀ ní ọjọ́ kan náà.
Bẹ́ẹ̀ ni daddy, máa break record.
Same day, o fẹ́ fi èmi break record ìkómọ àti ìsìnkú.
Bẹ́ẹ̀ ni sà. Mi ò ní yọ.
Má dẹ̀ jọ ẹ́ lójú.
Ok. Ẹ mọ̀ pé yìí mo jọ. Daddy.
Má jọ ẹ́ lójú.
Ó wà ok, daddy.
Sórí inú ilé yìí, tó bá nà ọ̀sẹ̀ báyìí, o ti inú yàrá bọ́ sí pálọ̀. Ó ò ní jáde nínú ilé.
Daddy, kò sí nǹkan tẹ́ fẹ́ ṣe. Kò sí nǹkan tẹ́ fẹ́ ṣe, daddy. Kò sí nǹkan tí ẹ fẹ́ ṣe sẹ́ẹ̀. Kò sí nǹkan tẹ́ fẹ́ ṣe. Mummy, ẹ mọ̀ nǹkan tẹ́ máa sọ sọ́rọ̀ yìí. Ẹ bọ́ ọkọ yín sọ̀rọ̀. Ẹ bọ́ ọkọ yín sọ̀rọ̀. Ẹ ṣe báyìí, ẹ ṣe bẹ́ẹ̀ fọkọ yín.
Ìwọ ni mo ń bẹ̀ torí Ọlọ́run, ṣe sùúrù ọkọ.
Èmi ò ní ṣe sùúrù o.
Mo ti bẹ̀ ẹ́, mo bẹ̀ ẹ́, mo bẹ̀ ẹ́, jọ̀ọ́ torí Ọlọ́run, mo ní fojú sunkún wọn náà, mi ní fojú sunkún ọkọ mi, jọ̀ọ́ torí Ọlọ́run.
Kí ló dé tó jẹ́ pé nǹkan tí mo bá fẹ́, daddy ò ní bá mi fẹ́? Kí ló ṣẹlẹ̀? Ẹ sọ pé bẹ́ẹ̀ sí mi, bẹ́ẹ̀ sí mi, ọ̀rẹ́ mi ni, ọ̀rẹ́ mi ni. Ìgbà tó lọ ní ẹ sọ pé ká má ṣe bẹ̀ sí mọ́, àṣẹ àṣẹ gbọ́tàbúrò mọ̀ sẹ́ alánífẹ̀ẹ́ ara wa, ẹ̀ lè fi wá sílẹ̀. Ṣọ́mọ ìyá mi ni? Ṣọ́mọ ìyá mi lòkìkí ni tẹ́ fi jẹ́ kí n fẹ́ tẹ́ fi ní lọ yọyún? Daddy!
Ìwọ́dà. Òkè mẹ́sì. Òkè mẹ́sì. Ṣé o mọ̀ mi?
Bẹ́ẹ̀ni sà.
O mọ̀ mi dáadáa. O mọ̀ mi gidi. O mọ̀ ohun tí mo lè ṣe.
Bẹ́ẹ̀ni sà.
Àti èyí tí mi ò lè ṣe. O mọ̀ gbogbo ẹ̀. Ẹ́
Bẹ́ẹ̀ni sà.
Ó tọ́dún mélòó tó ti ń bá mi ṣiṣẹ́?
Ó ti pẹ́ díẹ̀ náà rẹ̀ o. A ti máa lọ sí bí ọdún 12 bẹ́ẹ̀. Ọdún 12.
Ọdún 12. Ọdún 12. Ṣé ọmọ lẹ́wà?
Àǹtí lẹ́wà ọmọ rẹ̀.
Ọmọ dáadáa. O mọ bó ṣe jẹ́ sí.
Ọmọrin àmúmọ̀ àti lẹ́wà dáadáa.
Òkè mẹ́sì.
Original.
Láti ìsìn lọ, mi ò fẹ́ rí ẹsẹ̀ ọmọlẹ́wà níta. She must not step out of this compound. Ṣé o gbọ́ mi ṣá?
Mi ò understand rí.
Kí ni ìtumọ̀ yẹn? Tó bá jẹ́ ọmọ Èkìtì yẹn ní kò má gbọ́ Yorùbá. Mo ní mi ò fẹ́ rí ọmọlẹ́wà kó step out of this compound. Ó ń bí mi.
Mi ò náà ni pé àǹtí lẹ́wà kan náà.
Tó fẹ́ gbọ́? Listen and listen good. Ẹ tí lẹ́wà bá jáde nínú compound, tí lẹ́wà bá jáde nínú compound, ṣé o rí ọdún 12 tó fi bá mi ṣiṣẹ́ yìí, ọdún 12 yẹn ló máa lò lẹ́wọ̀n.
Ẹ̀jẹ̀ má jẹ́ kí n lo ọdún 12 lẹ́wọ̀n. Ṣé àtìlẹ́wà ṣe ni mo mi fi mo mi àsọ̀rọ̀ rẹ̀ bẹ́ẹ̀ mo ṣe mi bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ kí àǹtí lẹ́wà kan di ralẹ̀ kan yẹ̀rẹ̀ kọjá lẹ́nu géètì yìí, kan di aáyán àbí esisi kan fò níbẹ̀, kan yẹ̀rẹ̀ kọjá, kan tó yá dẹlẹ́yẹ, kan yá àfò lóru, àbí kí sọ̀pọ̀nà bá gbáyé mi. Ẹ̀wọ̀n, Ọlọ́run má jẹ́ kí n ṣẹ̀wọ̀n. Ọ̀gá kan yẹ jáde níbi láyé, ẹ̀wọ̀n ọdún 12. Orí mi ni jẹ́ kí nígbèrè sí ọmọ sẹ́yìn Naira Marley.
Ọ̀rọ̀ yóò jẹ́ kó tó yìí náà. Àmọ́ o, ṣé kìí ṣe pé nǹkan wà láàárín Mr. Akin àti Mr. Bello tí wàhálà wọn fi pọ̀ tó yìí?
Màgbọ́rọ̀ ọmọ Yorùbá kọ́ ni wá ni. Ó ti wọ̀ obvious pé nǹkan wà láàárín wọn. Torí tí ò bá nídìí báyìí, obìnrin ò ń jẹ́ kúmólú. Why tó fi máa insist pé ok, nǹkan báyìí ò lè ṣẹlẹ̀ láàárín àwọn ọmọ wọn? Ta ló mọ̀ kẹ́tọ́ ti lọ tójú bọ̀? Ta ló tiẹ̀ mọ source owó wọn?
Àbí o, ọ̀rọ̀ tá à ń sọ̀rọ̀ nípa yìí, ó ṣojú mi. Mo wà níbẹ̀ tó ṣàǹkan sọ pé Mr. Akínsọ́pọ̀ láéláé o, ọmọ òun ò lè fẹ́ o, kíníkan kíníkan o, ọ̀rọ̀ tó yín ti wọ̀, kí ló tún fẹ́?
Tí Mr. Bello bá tiẹ̀ níwà tútù bí àdàbà, ìyẹn ò ní pé kó má ní nǹkan burúkú lọ́wọ́ tó ń ṣe o.
Ìwà tútù. Àwọn méjì fárígá ni jàre, àwọn méjì fárígá.
See guy, abeg, ẹ jẹ́ ká wá nǹkan mi sọ, mo change topic. Torí you just imagine pé mo fún ẹ lóyún sìn, ìyá ẹ wá ní o lè fẹ́ mi, kí ló máa fi?
Ẹ kí ni mo tún fẹ́ fi tẹ́lẹ̀ ńkọ́?
A máa lọ dọ̀bálẹ̀ yẹn.
No, inú ìbádùn ni, máyà ṣe mí.
Ǹjẹ́ tẹ́ bá
Kí ni nǹkan tẹ rí lọ́bẹ̀ tẹ̀ fi wá wọ́n? Kí ló dé máa ní kí n máa fẹ́ ọmọlẹ́wà? Kí ló dé? Ah, ẹ̀yin náà lè máa sọ pé kí wọ́n lọ fẹ́ best friend yàn. Mo dẹ̀ bí best friend mo fẹ́ fẹ́, ẹ̀ dẹ̀ complain. Kí ló ṣẹlẹ̀ náà? Dáadé jẹ mọ̀kọ́ tẹ̀ sọ. Ah, ẹ̀yin náà lè pè mí jókòó ní ẹ ó ti tó kíyàn marry, kíyàn marry.
But I never told you to marry the daughter of my enemy.
Daddy,
Sọ fún wọn o, kò ní bẹ́ẹ̀ dání.
Can you repeat yourself? Ọ̀tá àtẹ̀lé.
Ǹjẹ́ tẹ́ bá wí fún wọn o,
Wàhálà tí yín yẹn, wàhálà tí yín yẹn, wàhálà láìpẹ́ yín yẹn. Yẹ kò sí ètò pọ̀ mí, ibẹ̀ lèmi ti rí ọmọ tó mo dẹ̀ máa fẹ́, kò dẹ̀ sí nǹkan tẹ̀ máa ṣe. Yes, mo sọ fún yẹn, kò sí nǹkan tẹ̀ máa ṣe.
So ìwọ ti dẹni tó lè máa wojú tèmi báyìí.
Máa wojú yín. Ah, máa wò wọ́n wojú yín, kí lẹ fẹ́ ṣe? Ah, ẹ̀rẹ́ ní kí n má fẹ́ yàn, kí n má fẹ́ yàn. Ẹ̀yìn kí ó jẹ́ ẹ wọ ẹ jẹ́ sọ fún dáàdì, máa wojú yín. Ah, òun ni máa fẹ́. Ọmọ yẹn ni máa fẹ́, ọmọ dábẹ́ yẹn ni kí n má fẹ́, kí ló dé? Tí kò wà bẹ́ẹ̀ sọ fún mi náà. Tẹ́ bá tẹ̀mí tẹ̀ fẹ́ gbọ́, ẹ̀jẹ̀ má sọ anything fún mi. Ìyọ̀ tí mo fẹ́ fẹ́ ni mo fẹ́ fẹ́, kò dẹ̀ sí nǹkan tẹ́ máa ṣe, ẹ̀ lè ṣe anything, anything ẹ lè ṣe, ẹ lè ṣe anything.
Ní ẹ̀mí náà.
Yes.
Ó ṣẹ̀ṣẹ̀ ń yé mi báyìí ni pé o ti jẹ̀kọ́.
Ẹ jẹ́ kí n jẹ́ ẹ̀fọ́ yẹn dùn ni, ó dùn ni, ẹ jẹ́ n jẹ́ ẹ̀, ah, ó dùn ni. Ah, kí ló dé? Ẹ jẹ́ sọ ẹ ò lè fẹ́, ò lè fẹ́, ò lè fẹ́, kí ló dé? Ẹ jẹ́ fẹ́ mú ìyàwó fún mi. Ẹ jẹ́ fẹ́ choose ìyàwó fún mi.
Òkìkíọlá.
Yes.
Wà bá mi bẹ̀. Tó bá jẹ́ pé èmi ni bàbá ẹ̀, wà bá mi bẹ̀ sẹ́. Wà gbà. Gbogbo ẹ̀fọ́ tó jẹ yẹn, wà á yà ṣúdà ló bí omi ní.
Ìjà, ìjà, ìjà ńlá lélẹ́yìí o, ìjà ńlá ni. Ìjà, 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 ìjà.
Ẹ lè mú ìyàwó fún mi o.
Ìjà, ìjà ńlá lélẹ́yìí o, ìjà ńlá ni.
Ọmọ wọn gbá mi, wọ́n ṣe fake transfer fún mi, èmi. Ah! Ah!
Orí mu ń wù ẹ́.
O débi báyìí sì ń pariwo ẹ wọ́n gba ẹ, wọ́n ṣe kinní kan. Ṣé ó yẹ kí ọ̀rọ̀ àwọn èèyàn ṣe máa jọ ẹ lójú ni? Ìwọ náà wọ nǹkan tó ṣẹlẹ̀ sí mi, ṣé kò yẹ kó mú nǹkan tó ṣẹlẹ̀ sí mi kó fi ṣàríkọ́gbọ́n ni? Ó wá ṣẹ̀ nìkan gbà ẹ. Kò yẹ kó jẹ́ kó ṣẹlẹ̀ sí rárá.
Ọmọ tabana ṣoògùn kà mọ́, ẹni tó máa jẹ́wọ́ ni yé béèrè o.
Ẹ máa tanra ẹ jẹ ń bẹ. Máa ṣèbí ìgbà tó ń gbá mi bíbá ìwọ ń fi mí ṣe ẹ̀yẹ. Ó ń fi mí ṣe ẹ̀yẹ. Mi sọ fún ẹ pé mọ̀kànmọ̀kàn lóye kan kò sí òtí rẹ̀ onílé kan. Wo wojú mi, wo bí dáa ṣó tán di ẹ̀ ń sìn. Wọ́n ti ṣe fún ẹ, wọ́n ti jòtò rósẹ̀ náà. Kò sí nǹkan kan mọ́, gbàgbé ẹ̀.
Ẹni tí ó mọ̀ wọ́n rí, á bá wọn sunkún. Èmi náà máa fi ṣàríkọ́gbọ́n.
Kí nìkan tó fẹ́ ṣe? Kí ló fẹ́ ṣe gangan gangan pẹ̀lú gbogbo ìhàlẹ̀? Wọ́n ti ṣe, wọ́n ti ṣe fún ẹ, wọ́n ti gbà ẹ́.
Ó ti gọ̀.
Máa ṣe mẹ́wàá. Ẹni tí ò mọ̀ wọ́n rí, á bá wọn sunkún.
Ah, ah, fine daddy.
Kí ló ń ṣẹlẹ̀?
Báwo?
Aláì.
Ṣé wà?
Pọ̀, ojú fresh.
Ah, ojú ọkàn ló ń fresh, èmi kò fẹ́ dàbí wọ. Òbójú ẹ ṣe dán. Èmi kẹ̀ wo, èmi fi gbogbo ẹsẹ̀ ń gbá lọ́dọ̀. Ah, àbúrò ẹ̀kọ́ lélẹ́yìí ni.
Òun náà ni Rasaq.
Ó máa ti ṣọṣẹ́ ẹnu ọjọ́ 3 tí mo ti rí gbẹ̀yìn.
Ó sick ráńpẹ́ ni, so àwa gbé lọ, a lọ tọ́jú ẹ̀. Ó ṣẹ̀ ń wà òkè náà ni.
Báwo lára ẹ̀ sì?
Ó ti wà òkè.
Ó dàbẹ̀ ní pé sickness yẹn ló fà tó fi fresh. Ó nà ó ṣe tó ṣẹlẹ̀ láti Afghanistan. Wá ṣé ibẹ̀ ló ti dé ni àbí?
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Aláì, kí ló ṣẹlẹ̀? Ẹ̀gbọ́n, kí ló ṣẹlẹ̀? Ẹ fà bọ́ mílẹ̀, ẹgbẹ́ ìyàwó ẹ fà bọ́ mílẹ̀ jọ, ẹgbẹ́ ẹ jẹ́ ẹ fà bọ́ mílẹ̀, ẹ fà bọ́ mílẹ̀.
Bọ́dà bàbá bẹ́ẹ̀, mo ń béèrè. Ṣé bá mi rí?
Eléyìí ti ń lẹ o. Ah, ayé mi, àmì o.
Lẹ́wà lọ́wọ́ bẹ̀rẹ̀ ṣe sùúrù fún.
Kí ló wà bẹ́ẹ̀?
Acid ló wà bẹ́ẹ̀. Ẹ̀yin ni mo fẹ́ fi bó. Daddy, living thing and non-living thing tó wà nílé, gbogbo ẹ̀ pátá ni màá fi kíní ìbò. Bẹ́ẹ̀ni, Daddy, ẹ máa pupa láì bora. Ó sọ fún mi pé ẹ máa funfun láì lo glutathione. Acid ọwọ́ mi mo máa lò tán lórí yín. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni ò ní fọ́kìkì. Ẹ máa sọ reason tẹ́ fi rò pé mi ò gbọdọ̀ fi òkìkí. Mo máa tí ẹ.
Ọ̀dà ọ̀dà ọ̀dà, ní sùúrù, ní sùúrù, sit down. Lẹ́wà, sit down. Jókòó. Mú fún mi.
Daddy, rò pé mò ń ṣeré ni. Mo ń gbọ́ yín sẹ́ẹ̀.
Lọ́jọ́
Daddy, ẹ jẹ́ kí gbogbo nǹkan tó rùn tán.
Irọ́, kò lè tán. Jẹ́ kó ì máa rùn lọ. Gbogbo tó rùn yẹn, jẹ́ kó máa rùn, kó máa rùn lọ. Lẹ́wà, ó fẹ́ mọ ìdí tó ṣe lè fòkìkí. Ó fẹ́ mọ ìdí tó ṣe lè fẹ́ òkìkí.
Ọ̀rọ̀ yìí sọ sí ni lẹ́nu ògùn yọ sí o.
Èmi ni bàbá ẹ̀ méjèèjì.
Ọ̀rọ̀ yìí sọ sí
Daddy máa wé, daddy, ẹ rò pé mo ṣeré.
Mo tí mo bá pa irọ́, Lẹ́wà, tí mo bá pa irọ́, èmi Akínwándé, tí mo bá pa irọ́, èmi Akínwándé Phillips. Mo tún tó sọ, èmi Akínwándé Phillips, tí n bá pa irọ́ lórí nǹkan tẹ́mi ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí, gbogbo nǹkan tí mo ní kí n má rí mọ́.
Oh my God, oh my le, oh my God, oh my le. Ọ̀rọ̀ yìí sọ sí ni lẹ́nu òbúyọ̀ sí o. Ọ̀rọ̀ yìí sọ sí ni lẹ́nu òbúyọ̀ sí o. Ọ̀rọ̀ yìí sọ sí ni lẹ́nu òbúyọ̀ sí o. Ọ̀rọ̀ yìí ò fi bí kankan yé ni mọ́ o. Ọ̀rọ̀ yìí sọ sí ni lẹ́nu òbúyọ̀ sí o.
Akinwande was the only one I could talk to.
Oh my God, oh my le, oh my God, oh my le.
For 5 good years.
Ọ̀rọ̀ yìí sọ sí ni lẹ́nu òbúyọ̀ sí o.
All the tests came out negative. Nothing was wrong with me. Nothing that they could tell. And she was equally fine and fit.
Mo ní láti jáde sọ̀rọ̀ ara mi. Mo tọ̀ àwọn àgbà lọ. Wọ́n dẹ̀ jẹ́ kó yé mi pé ejò tó gun orí àpáta lásán ni. Kò sí bí mo ṣe fẹ́ fọmọ sílẹ̀ sáyé lọ. Mo ronú kí ni mo lè ṣe? And I added one and one together and I felt èèyàn kan ṣó tí mo ní láyé náà l'Akínwándé. He was the only friend I had. Mo ṣe pé nìyẹn o, mo dẹ̀ sọ fún un. Mi àti ẹjọ́ àjọ dàbí ọgbọ́n. I had to sedate your mother. Make a couple of pills. Sínú ọtí fún. And he went into her that night. As God would have it, that singular encounter resulted in you. Ìgbà tó Ọlọ́run tó fẹ́ bò mí láṣìírí. My wife passed on. So I had to take that decision of staying clear of women. Nígbà tí mo ti mọ̀ pé kò sí bí mo ṣe lè tún bímọ. Tọ́lọ́run dẹ̀ ti fi ìwọ ìdùnnú mi kẹ́ mi. Kò sí nǹkan tí mo tún ń wá láyé. Unfortunately, ìgbà tí ọ̀rọ̀ ó ṣòwò kò ṣòwò, nígbà tọ́rọ̀ contract ó ṣe contract délẹ̀ tán, tí mo dẹ̀ confront ọ̀rẹ́ mi, gbogbo expectation mi ni pé a kàn dẹ̀ sọ pé, "Ah, ọ̀rẹ́, má bínú." But you know the rest of the story. You know how he took it. Ṣe ló jẹ́ kó máa yé mi pé òun ní responsibility. Ìyẹn mo ṣe wá sọ fún pé, ah, tí kì í bá ṣe tọmọ tó wà láàárín mi àti ẹ̀, ńṣe ló yẹ kí n kọ́ ni. Ṣe ló máa tutọ́ sókè tó fojú gbà ó. I'm afraid, Òkìkí. Akinwande is your biological father.
Ìjà, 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 ìjà. Ìjà, ìjà ńlá lélẹ́yìí o, ìjà ńlá ni. Kájá dúró, kájá dúró, kẹkùn dúró, kẹkùn dúró. Káwá múrù ẹkùn káfíńlá ajá lọ́wọ́. Ọ̀rọ̀ yìí ò nílé wọ̀ o. Ọ̀rọ̀ àṣírí tí o gbọ́dọ̀ rí ta.
My good people of Lagos, listen. It is time for a new Lagos, one that works for you, for me, and for all of us. Our Lagos. And believe me, it is possible. To connect Lagos as has never been connected before, with all our rail and water transportation system delivered in 4 years, with a goal to end the traffic problems in Lagos permanently. Vote Labour Party, vote LP. I'm Gbadebo Rhodes-Vivour, and I'm Labour Party candidate for governor of Lagos State.
Ẹ kìlọ̀ fún ènìyàn, ènìyàn adarí wo ni ẹ kìlọ̀ fún, ni ẹ kìlọ̀ fún kó ṣayé mẹ́dọ̀. Kí ló ń bẹ láàárín wọn tẹ́dá ò máa mọ̀ o? Kí ló ń bẹ láàárín wọn tó jẹ́ àṣírí tí ó wọ́n sẹ́ni nǹkan?
Àṣírí ni o. Ẹ kìlọ̀ fọ́mọdé kó ṣe jẹ́jẹ́ o. Àìgbọ́ fèrè ọlọ́dẹ ló já já sọnù. Wọ́n ń bá wọn sọ, wọ́n ń bá wọn wí, wọn ò máa fẹ́ gbà ọ́. Kí ló fàjà yóò kò hàn sẹ́nìkan? Kí ló fàjà yóò kò yẹ nìkan? Ẹ wo bí ọ̀rọ̀ já sí. Ìjà, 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 ìjà ńlá lélẹ́yìí o, ìjà ńlá ni. Ìjà ńlá ni. Ìjà, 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 ìjà ńlá lélẹ́yìí o, ìjà ńlá ni. Kájá dúró, kájá dúró, kẹkùn dúró, kẹkùn dúró. Káwá múrù ẹkùn káfíńlá ajá lọ́wọ́. Ọ̀rọ̀ yìí ò nílé wọ̀ o. Ọ̀rọ̀ àṣírí tí o gbọ́dọ̀ rí ta.